Superior. Superior. Eku tó ń lé ológbò ọfẹ́ tẹ́ni, ajá tó ń lé ìkòkò ọfẹ́ tẹ́ni. Superior.
Supreme. Bí àwọn nǹkan ṣe ń lọ nínú ìjọ mímọ́ yìí ni mo fẹ́ kẹ́ ẹ bá mi dá sí, nítorí wípé àwọn olùṣọ́ àgùntàn tí wọ́n ń fi ògùn kún Ọlọ́run sìn tí a kò sì rán mi bẹ́ẹ̀, kí lè rí sí?
Papa, a ní láti kún fún àdúrà gidi ni, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olùṣọ́àgùtàn yìí ló jẹ́ pé iṣẹ́ ìṣègùn ni wọ́n ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó wọ ní ìjọ. Wọ́n sì ti padà sí ẹsẹ̀ àárọ̀. Èyí ló mú kó ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa fi òkùnkùn fún Ọlọ́run wọn sìn nínú ètò kò sì bá ìlànà ìpè tá a pè wọ́n sí. Ṣùgbọ́n pẹ̀lú àdúrà àti ìdánilẹ́kọ̀ọ́, Papa, Olúwa yóò tún ìjọ rẹ̀ ṣe.
Àmín. Superior, kí lẹ rí sí gbogbo àwọn ohun tó ń lọ yìí tí àwọn olùṣọ́ àgùntàn ń fi ògùn kún Ọlọ́run sìn tí a kò sì fi lé mi lọ́wọ́ bẹ́ẹ̀, kí lẹ rí sí?
Òtítọ́ ni Supreme wí. Ìdánilẹ́kọ̀ọ́ ṣe pàtàkì fáwọn ènìyàn wa kí ọbẹ̀ má fi ìjọ rẹ̀ sílẹ̀.
Àmín. Àjọsẹ̀, kí ló rí sí àwọn ohun tó ń ṣẹlẹ̀ yìí pẹ̀lú àwọn olùṣọ́ àgùntàn tí ń fi ògùn kún Ọlọ́run sìn tá a kò fi rán mi bẹ́ẹ̀?
Ó dára bí wọ́n ti ṣe sọ. Ìdánilẹ́kọ̀ọ́ ṣe
Ẹ kú ìjókòó.
Màmá wa, ẹ máa wọlé.
Ìdánilẹ́kọ̀ọ́ ṣe pàtàkì fún àwọn ènìyàn wa àti fún ìlọsíwájú iṣẹ́ Olúwa.
Yaman.
Papa.
Kí lẹ rí sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí?
Papa, ìjọ yìí ti Olúwa ni. Olúwa náà la ó bẹ̀ tí ó bá wa tún ṣe.
Àmín.
Nígbà tí a wà ní Àjàṣẹ́ tí Àdáńdé tó bẹ̀rẹ̀ ogun tiẹ̀, Olúwa tó ṣẹ́ ogun ti ọ̀hún fún wa yóò ṣẹ́ tìyìn náà fún wa bẹ́ẹ̀.
Nìkan wọlé. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ̀yin ìjọ Àjàngbìlà.
Bàbá.
Olùṣọ́ àgùntàn yín náà dà?
Àwa ni bàbá.
Bàbá, mo tẹ̀lé wọn wá.
Ìrẹ́ lolùṣọ́ àgùntàn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ṣé iṣẹ́ tá a rán ẹ síbẹ̀ ló ń ṣe?
Iṣẹ́ Olúwa ń tẹ̀síwájú bàbá.
Iṣẹ́ Olúwa ń tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ̀yin ìjọ.
Bàbá.
Kí lẹ wí fún mi nípa olùṣọ́ àgùntàn yìí?
Dúpẹ́ pàpà, iṣẹ́ Olúwa túbọ̀ máa tẹ̀síwájú.
Àmín.
Lákọ̀ọ́kọ́, lọ́jọ́ Ìṣẹ́gun tó kọjá nígbà tá a dáyìíká fún ìṣọ́ òru, ṣe la bá wọn tí wọ́n yí ẹsẹ̀ sí pẹpẹ tí wọ́n yọjú sí àárín ìjọ.
Ṣé bàbá wọn purọ́ mọ́ mi nì?
Wọ́n parọ́ mọ́ ẹ.
Bẹ́ẹ̀ ni bàbá, purọ́ mọ́ mi nì.
Lẹ́yìn yẹn, a tún bá kinní kan lọ́wọ́ wọn. Ìgbà tí a máa tún wò, ògùn tá a bá nù òun yìí.
Oògùn. Mo lo ti lóògùn.
Èmi kọ́ mo ní pàpà.
Ìwọ kọ́ ló lóògùn.
Èmi kọ́ mo ní.
Wọ́n tún máa ń gégùn fún wa láàárín ìjọ.
Ńgbọ́, òun fi wọ́n gégùn.
Ìgbà tí bàbá máa ń fi àwọn kan gbégun pé àwọn tó ní kó ń lọ
Dákẹ́ ẹnu rẹ, orí mi mo gégùn fẹ́nìkan. Mi kì í gégùn nítorí pé àwọn èèyàn ń sọ wípé agbára ejò ni mò ń lò, mo sì ní èmi ò lo agbára ejò. Tó bá jẹ́ pé mi ò lo agbára ejò, kí ìjọ mímọ́ kó máa kún, ìjọ náà sì ń kún. Ìjọ Olúwa ń kún kàbí òkun.
A tún mú wọn, wọ́n ń bá ọmọbìnrin kan sùn láyé.
Èé o.
Mo ń kọ lórin ní pàpà.
Mo ń kọ lórin.
Bẹ́ẹ̀ ni pàpà.
Supreme, àwọn nǹkan tí mò ń wí rèé o.
Ọmọkọ́mọ lolùṣọ́ àgùntàn.
Mo ti sọ wípé irú àwọn èèyàn yìí kò yẹ kán dá wọn dúró nínú ìjọ Ọlọ́run. Àwọn tó ń ba ìjọ jẹ́ nìyí. A ó dá ọ dúró nítorí pé iṣẹ́ tá iṣẹ́ tá a rán ọkọ nìyẹn.
Kò nífẹ̀ẹ́ mi ni láti
A kò rán ọ láti máa lọ. Òun lọ bá obìnrin sùn nínú ayé akọrin. A ó dá a dúró. SPD, a ó bọ́ aṣọ kó lọ́rùn rẹ. SPD,
Bàbá ẹ dáríjì mi.
Ẹ̀yin ìjọ, Olúwa yóò wà pẹ̀lú yín.
Ẹ dáríjì mi.
Àmín.
Ẹ máa lọ kẹ́ lọ bá mi ṣètò sílẹ̀. Màá wá ṣe ìsọjí ọjọ́ 7 lọ́dọ̀ yín. Wọ́n sì fi olùṣọ́ àgùntàn tuntun mìíràn fún yín. Ẹ máa lọ. Ní orúkọ Jésù, àlàáfíà Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ẹ dáríjì mi pàpà.
Ọkùnrin yìí ó mú lọ sí Ọ́fíìsì kí wọ́n bọ́ ẹ̀wù kó lọ́rùn rẹ̀.
Pàpá, ẹ dáríjì mi.
Kán bọ́ ẹ̀wù kó lọ́rùn rẹ̀. Mú lọ sí ọ́fíìsì.
Pàpá, ẹ dáríjì mi.
Ẹ máa lọ. Supreme, àwọn nǹkan tí mò ń wí ni. Àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú ìjọ ni. Àwọn tó ń bàjọ́ jẹ́ ni. A ó sì dá wọn dúró pátápátá kúrò nínú ìjọ. Nítorí pé àwọn wọ̀nyí ni wọ́n jẹ́ kí wọ́n sọ̀rọ̀ òdì sí orúkọ Ọlọ́run.
Ó dáa bẹ́ẹ̀, bàbá.
Ohun tí mò ń wí nìyẹn. Tó bá jẹ́ bẹ́ẹ̀, bí a ṣe máa ṣe nìyẹn. A dá dúró, a dá arákùnrin yẹn dúró pátápátá kúrò nínú ìjọ. Ah, hallelujah. Ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a ti ní àlejò láti Àjàṣẹ́. Ní kán wọlé. Jẹ́ kán wọlé. Àgbà ò sí. Ah, káàbọ̀, hallelujah. Káàbọ̀.
Ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa fagbára dọ̀tun. Ìjọ Olúwa ń kọ́ lọ́hùn.
Dɔganjí wɛ wa. Agun lɛ lo? Xɔgbónu sín agun lɛ kpo. Kútɔ́nu sín agun lɛ lo? O Grand Popo sín agun lɔ lo?
Grand Popo flɛ, papa.
Ye kɛɖɛ.
Ye mɛ kpo ganjí.
Kérékún lo?
Kérékún to flɛ.
Mi kúdó Jiwheyɛwhe zɔn.
Zɔzɔ.
O.
Papa, ɖe un jawe fi le din, nyɛ kpo sikɛkɔjitɔ lɛ kpo mi zɔn. Bɔ ye ɖɔ mi ni wa xo nu na papa, torí ye ko mɔ papa yo zɛn.
Ye ko wa.
Mɔ.
Bo ja xo nu na papa. Eyɔ din. Mɔ ka wɛ.
O. Supreme.
Superior.
Àwọn ìjọ Sikẹ́kọ́jí, wọ́n tẹ̀lé mi wá láti wá ṣeré fún papa.
Ó dáa bẹ́ẹ̀.
Wọ́n sì ti wà níta.
Ó dáa bẹ́ẹ̀.
Wọ́n ń jó lọ́wọ́ báyìí.
Àlejò pàtàkì ni papa gbà lénìí.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ á lọ, ká lọ wò wọ́n. Ẹ jẹ́ á lọ.
Ìyá olóbì, ẹni à ń wá lọ lọ́nà ọ̀nà làákò.
Èmi rè o. Ṣé kò sí o?
Ẹ̀yin náà gan-an ni mò ń wá lọ́lé.
Mo wà nídìí obìnrin bíbá yìí.
Mo mà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tẹ̀ jẹ́ kí n rí yín, tó jẹ́ ń ta sí yín. Ọ̀rọ̀ kan ni mo fẹ́ bá yín sọ o.
Iṣẹ́ Olúwa ni. Ṣé kò sí?
Ọ̀rọ̀ nípa ọjà mi ni o. Mo fẹ́ kẹ́ bá mi ṣe kémi náà lè máa tà dáadáa. Ẹ mọ̀ pọ̀ rẹ̀ la ìjọ jẹ́.
Ààrẹ dáadáa dáadáa.
Ní ṣọ́ọ̀ṣì tiwa.
Ọ̀rẹ́ ò gbọ́dọ̀ dà ọ̀rẹ́.
Ní ṣọ́ọ̀ṣì tiwa. Pàpá tó jẹ́ olórí ṣọ́ọ̀ṣì tiwa, wọ́n gbàdúrà fún mi lórí ìmọ́lẹ̀ kí n lè máa tà.
Mo ń gbọ́.
Mò ń tà dáradára o, ṣùgbọ́n mo wá fẹ́ kémi náà kó máa tà bíi ti yín. Ọ̀pọ̀ rẹ̀ lájìjọ jẹ́.
Ààrẹ ọ̀rẹ́ ò gbọ́dọ̀ dà ọ̀rẹ́.
Ahẹ́
Kékeré nìyẹn máa mú yín débẹ̀. Ṣáàtì àti tàì náà ni.
ṣe ti yé. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, ẹ ṣé ọ̀rẹ́ mi tó dáa.
Kékeré nìyẹn jẹ́ á lọ.
Àwa jìjọ máa ṣe é bá ti jọ́ rẹ̀, kò tiẹ̀ yẹ ká.
Kà á dá fún ọ lù yé. Mo ti sọ ojú àánú ò dáa. Wọ́n gbé èèmọ̀, mo ti lójú àánú ò dáa. Wọ́n ti bàbá mi títí títí torí ojú àánú tó ṣe, wọ́n ti lójú ogun, wọ́n ti pa. Ojú àánú ti wá fọ́ ìkà lọ. Ọyá eégún jọ bí o. Fàágà eégún jọ bí o. Ọmọ yóò kà dá fún ọ.
Ó bàbá mi. Èmi ni bàbá mi.
Ọkàn mi lọ ní.
Kàná bàbá mi ọjọ́ tẹ́ ní mọ̀ ọ̀gùn mọ̀ ń gùn.
Ìlú yóò dá mọ́.
Èmi ló dé bàbá mi.
Ojú àánú ti wá fọ́ tìkà ló kù.
Ojú àánú ti fọ́.
Wọ́n ti bàbá mi títí títí wọ́n ti pa. Àwa ò wá ní ṣàánú mọ́.
Pé àṣàánú bàbá bàbá mi.
Àánú ni bàbá mi ṣe náà tí náà tí náà tí náà tí náà tí náà tí láti pa.
Ẹ̀tún fún mi rántí bàbá àgbà.
Má rántí, má jẹ́ ń ṣubú, má jẹ́ ń ṣubú. Àti rẹ̀ ń kọ́.
Wọ́n ti bá bọ̀dá Sàámú jáde.
Gbàgà.
Àwọn pẹ̀lú bọ̀dá Sàámú wọ́n ti jáde látàárọ̀ tẹ́ ti jáde ní bàbá mi.
Ọmọ kiri yóò ń ló tún bá jáde.
Bẹ́ẹ̀ ni bàbá mi. Bẹ́ẹ̀ ni bàbá mi.
Bàbá mi ẹ kú ilé.
Wọ́n ta. Ọ̀jẹ̀bùn mi, ṣọ́ra rẹ o, ń bọ́ bó lọ lọ.
Bàbá mi. Bàbá mi, mo sọ fún yín èmi àti Sàámú lọ síbi ìsọjí tí wọ́n ń ṣe.
Ó tún sọ Sàámú, Sòǹdókò ni mo fi ọ́ fún.
Báwo mo ṣe máa fẹ́ sọ̀dọ́kùn bàbá mi? Sàámú lèmi máa fẹ́ ẹ wò ó ní gbogbo ìlú yìí tí n bá fi rìn síbí.
Mo gbé
Àǹtí mi ẹni bàbá mi ní ẹfẹ́ ní ẹfẹ́.
wọ́n ta ọ́ láṣẹ o, mẹ́pẹ́ mi, mẹ́pẹ́ mi, mẹ́pẹ́ mi, wọ́n ṣépè fún ọ o.
Ẹ kú jọ bí. Bàbá mi. Sàámú lèmi máa fẹ́ nǹkan tó bá wù yín kẹ́ ṣe.
Èmi lọ bá wí. Ọ tètè mẹ́pẹ́ wá.
Èmi kọ́ bàbá mi.
Ọmọ burúkú lọmọ náà. Ntọ́mọ náà wá fẹ́ yẹ òye mi, Sòǹdókò mọ́tà tí mo sì ní ó fẹ́ o. Mọ́tà tí mo ní ó fẹ́. Ntọ́ wá fẹ́ yẹ òye mi o. Ọ̀rọ̀ ọmọ náà ó sú mi. Ọ̀rọ̀ ọmọ náà sú mi. Ọ̀ṣun ló máa gún tó ń gún. Kò ní o.
Ẹ ǹlẹ́ ń lé yìí o.
Tánu o.
Èmi ni omi yóò lóbì.
Yóò lóbì.
Èmi nu.
Ó mà tó jọ mẹ́ta.
Ẹ ǹlẹ́ o. Ó ó ó.
Ọ̀kúnná.
Ẹ̀hẹ́n.
Ẹ ǹlẹ́ bàbá.
Ilé ńkọ́, ilé ńkọ́,
Wọ́n wà o. Àlàáfíà ni o.
Ẹ ǹlẹ́ bàbá.
àwọn ọmọ rẹ ńkọ́.
Ẹ ǹlẹ́ bàbá.
Wọ́n bẹ wọ́n wà.
Ẹ pẹ̀lẹ́ o, kéèpé o, alákọ̀wé làwọn eléyìí.
Ẹ ǹlẹ́ bàbá.
Ẹ ǹlẹ́ o, kà á sí nǹkan.
Kò sí nǹkan. Kó máa sí náà ni. Ọ̀rẹ́ mi yìí ni mo mú wá láti wá ṣe oògùn irú oògùn tí bàbá àgbà ṣe fún mi tí mo fi ń ta wẹ̀rẹ̀wẹ̀rẹ̀. Òun ni mo ní kẹ́ bá mi ṣe fún un.
Bàbá, ẹ jọ̀ọ́ ẹ gbà mí o. Ọjà mi ní ò ta o.
Kékeré nù, kékeré nù.
Ṣé bàbá?
Pàtó ti rí mi, àdúrà ẹ ti gbà.
Ẹ ṣé bàbá.
Àní títọ́ ni tòkú ajá, àní títọ́ ni ti mí.
Mo dúpẹ́.
Kó tó gbọ́jà ẹ̀dọ́jà lọ́ọ́ ti máa tà tán.
Máa dúpẹ́ bàbá. Bàbá ẹ ṣé, inú mi á dùn gan-an ni.
Eégún jọ bí o, eégún jọ bí o.
Màá wá dúpẹ́ lọ́wọ́ yín.
Ó bàbá.
Mo ní bàbá ń gbẹ́jọ́.
Bàbá mi.
Ọ̀rẹ́ mi ti jẹ́rìí yín.
Kí ló dé tó ọ̀tà?
Èmi ni bàbá mi.
Ẹ ṣé o bàbá.
Ọ̀ṣẹ́un.
Èyí olóbì.
Ẹ ṣé o bàbá.
Ẹ ò ní
Ẹ kú ọjọ́
Ẹ ṣé o.
ó kú jẹ́ mẹ́ta o.
mẹ́ta.
Ẹ ṣé o bàbá.
A ti rí yín pẹ́.
Ààrẹ
Ẹ ṣé o bàbá.
Ó fẹ́ máa tà ní.
ilé ọjà lókè ọ̀hún.
Ẹ ṣé o bàbá, inú mi á dùn.
Láti gbà bàbá àgbà tí kú àṣírí.
Ẹ ṣé bàbá.
Ẹ èpè ilé ọjà kárókè ọ̀hún ọ̀nà ló pọ̀.
Ọ̀wá ọ̀wá rí ó fẹ́ máa tà.
Ẹ ní bínú ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Yóò sì tà.
Àmín o.
Ọ wà lọ bá ń gbégbá tó wà ń di èṣù wa igbá pupa ọ̀hún lọ gbé wa. Ọ̀ṣẹ́un.
Ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ọ̀tà èmi ló ṣe ọ́tọ̀ ọ̀tà. Èmi ni gbogbo wọn bá lẹ̀ yìí.
Ọ̀rẹ́ mi ti jẹ́rìí yín. Ọ̀rẹ́ mi ti jẹ́rìí yín dáadáa.
Ṣàlàyé fún un. Mo ti ṣàlàyé fún un.
Ta ló fẹ́ lọ ní tà?
Ó yà mí lẹ́nu.
Kò sólúwẹ̀.
Inú mi á dùn o.
Bàbá mi òun ni.
Kàdá fún ẹgbẹ́ gbígbà díẹ̀ sùn mo ní ọgbẹ́ wa. Kàdá ọmọ tí ò gbẹ́ náà èèyàn fẹ́ tà. Ọ̀tà ọmọ burúkú ni igbá tọ̀fin níta ló gbé wá òun.
Ẹ ṣé bàbá, inú mi á dùn o.
Àwọn ní bàbá ń gbẹ́jọ́.
Bàbá mi ó.
Ọmọ kọ́ńkọ́ ṣọlá,
Ó káre láyé.
Bàbá mi ó.
ọmọ bàjẹ́ òtán bọ̀rọ̀, orí rẹ̀ ó kànkè.
Àṣẹ bàbá.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Ọ̀ṣẹ́un ọjọ́ mi, ọjọ́ mi, ọjọ́ mi, ọjọ́ mi, ọ̀rí.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Ó ní.
Bẹ́ẹ̀ ni. Mo jẹ́rìí yín.
Olóró nù.
Gbàá, ẹ̀rù bá ẹni.
Sọ̀rọ̀ ṣẹ̀hún. Òun lọ́ọ́ mọ̀ mú wẹ̀. Tó o bá ti fi wẹ̀, kó o tó dọ́jà kó o tó gbọ́jà kalẹ̀ báyìí.
Wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ni.
Ọ ti tà tán. Tó o bá wá fẹ́ tà láti ilé pé kó o tiẹ̀ tó gbèrú kó o ti tà tán. Ọ wàá bù nínú ẹ̀, ọ múra rí.
Bẹ́ẹ̀ ni.
Ó ti tán, ọ ní ti gbọ́jà lórí tó fi tà tán. Ọ ṣeun, náírà 5 péré ní ọ̀nà owó èṣù ni èṣù ni ó gbà lọ́wọ́ rẹ.
Ẹ jẹ́ kí
Èso owó mi, owó èṣù ni, èṣù láàlú, ọ ṣeun mú bẹ́ẹ̀.
Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o. Màá wá dúpẹ́ lọ́wọ́ yín o tí bá ti ń tà
Ọ ṣeun, ọgbẹ́ sọ̀hún.
Kí mo sọ fún ẹ?
dáadáa o.
Ọ ṣeun, ọ ṣeun,
Ẹ ṣé bàbá, ẹ ṣé o.
Ẹ rà wá bá ṣe ń yọ
ó dáa náà, ó
Ẹ ṣé o.
ni.
A dúpẹ́ o bàbá.
dáa náà o. Ọmọ pé wá bímọ èyí olóbi o.
Ẹ ṣé o bàbá.
Ẹ má bínú.
Ọmọ yọjú sí mi ó
Ẹ ṣé o
A wá rí yín, a
dáa náà.
bàbá.
wá rí yín.
Ẹ ṣé sà.
Ọmọ tà, àní títọ́ ni ti mí ajá, àní títọ́ ni
Ó ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, ẹ máa rí ṣe o.
Ó dàbọ̀.
tìgbẹ́, ọ̀tà, kí ló dé tó ọ̀tà?
Ẹ máa rí ṣe, ẹ ṣé o.
Ó dáa náà èyí olóbi ọ ṣeun, ọ̀pẹ́ mi, ọkọ ọmọ ọkọ ọkọ mi o, ọ ṣeun o, ọ ṣeun.
Ẹ máa rí ṣe o. Ó ẹ ṣeun. Ó àmì o. Ẹ wọ́n á gbọ́, wọ́n á gbọ́.
Bàbá mi wọ́n padà síkùlé wọ́n ṣàlẹ́ parí ọṣẹ ọ̀hún.
Ọ̀gbẹ́ náà, mo ti sọ fún ẹ pójú àánú ti fọ́tìkà lókù, ọtún wà lọ gbẹ́rẹ́ èyí tó mú ta.
Mo ṣe bẹ́ẹ̀. Ẹ má bínú bàbá mi.
Ọ̀sán ọjọ́ mi, ọ̀sán orí rẹ̀ ó kàn kì, inú rẹ̀ ó dùn, ọ̀sẹ̀ ń bọ́ ọ̀gẹ́ èyí tó ń bọ̀ nínú kíní.
Ẹ má bínú bàbá mi. Àṣẹ, àṣẹ.
Àwọn tó rẹ̀ irọ́ lẹ́ka dàbí gbọ́gbọ́ lọ gbọ́gbọ́ ká.
Ẹ ǹlẹ́ lé o. Kẹ́pẹ́ bàbá wa.
Mọ́ṣáàṣì, Ṣòǹdókò, mo máa rí ọ.
Ọ̀dọ̀ yín rè mo wá o. Kó má bàa sí rè mo. Ọ̀dọ̀ yín rè mo wá bàbá.
Ẹ̀ẹ́n kà á sí nǹkan o.
Ẹ gbà mí o bàbá. Ọ̀dọ̀ yín rè mo wá ẹjọ́ torí Ọlọ́run.
Ẹ̀ẹ́n mo ti rí ọtí dọ́dọ̀ mi.
Kàsálí gbójú ọjà yẹn. Ó ṣe tá àti gboko ìmú tí ń jíwé àti gbòwà fi ní ẹ gbà mí bàbá.
Èmi náà ń wò pọ́kàn rẹ ò balẹ̀ wíwọlé tó wọlé ló ń gbọ̀n létè.
Ẹ bá wa o bàbá.
Kàsálí fẹ́ gboko ẹ. Ibi tó ti ń jẹ́ gbòfẹ́ mi.
Bá rè mo wí yín bàbá.
Kà á dáa fún lù yìí.
Ẹ̀yin rè mo wá sáde ẹ̀jọ̀ torí Ọlọ́run.
Kà á dáa fún un.
Ẹ̀yin rè mo wá sáde o.
Ẹ sí wàhálà. Ṣé ká pa ni?
Pípa kẹ̀kẹ́ yẹn yájú bàbá.
Ẹni tó fẹ́ gbókù ẹ, òun náà lè pọ̀. Ọ̀já pa.
Ẹ jẹ́ ká wá mìíràn ṣe bàbá. Ìyẹn ti yájú.
Káyà ń wèrè.
Wèrè ọ̀sán gan.
Yìí kí ló wá dáa tó yìí ń? Ó dá sí afọ lójú.
Ojú kan tó náà bàbá.
Ojú kan. Kò ní fojú kan lóko.
Mo gbé ẹgbàá mi, ìsá máa ṣe.
Yẹ afọ lójú àbí jẹ ọjáde lè mi.
Rárá o, ṣé méjèèjì? Ó yá, ó yá bàbá.
Yìí wà ń tọ̀sí.
Mo fara mọ́ bàbá.
Káfọ́ lójú. Yìí wà ń tọ̀sí ọ̀kẹ́ wọn.
Mo fara mọ́.
Ó wà ń tọ̀sí. Èmi fúnra ra mi. Ọ̀rí sọ̀rí tó wà nù tákàndá yìí.
Mo rí bàbá.
Tó bá ti wọ́nà tó ti fẹ́ sí lójú ẹ̀. Tó bá ti wọ̀ lójú, kò rí náà mọ́ láíláí, kò sẹ́ni tó lè ṣe é. Òun ló wà nù tá. Má jẹ́ ó kú ṣé ń dán wò.
Ah, ó tí o bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ó mú lọ. Kọ́ lọ lò ó. Kọ́ wá fún mi lábọ̀. Ojú méjèèjì ni ó fọ́.
Ẹ gbúrò mi gbọ́. Ẹ gbúrò mi.
Tètè lọ lò ó.
Èmi náà ṣe gẹ́gẹ́ bí ọmọ Akin.
Ọ ṣeun.
Ẹ ṣé o bàbá.
Ọ ṣeun.
Ẹ pẹ́ fún wa o.
Orí rẹ̀ ó kànkè.
Ẹ ṣé o.
Inú rẹ̀ ó dùn.
Ẹ ṣé o, ayé yín o.
Ọ ṣeun.
Ẹ ṣé o bàbá.
Ọ ṣeun. Ṣòǹdókò má ṣàṣì. Ọjọ́. Eégún jọbí o! Eégún jọbí!
Ó bàbá mi, ìdáhùn bẹ́ẹ̀ tí ń pè mí ní ìdáhùn.
Ọ ṣeun.
Ẹ̀yin mo ṣe bá lẹ́yìn bàbá Ṣòǹdókò mò ń gbọ́ wọn rẹ, ẹ jẹ́ n sáré kí wọn.
Èmi lọ́jọ́ má wulẹ̀ tí ìwà lọ. Èmi lọ́jọ́.
Mo ní lọ kí wọn ní bàbá mi.
Orí àwa jáde sí gbòòrò ń sìn. A bẹ̀rẹ̀ sí ṣe wọ́n ṣàkàṣàkà. Ẹni tó o bá ti rí, tó o bá ti mú òrùka ẹ̀, tó o bá ti mú lù ú. Ọgbà. Tó o bá ti mú lù ú báyìí, tó bá jọkùnrin ni yóò wó lulẹ̀. Ó dìgbà tóbìnrin bá tọ̀ sí lórí kó tó dìde. Tó bá jọbìnrin ni yóò wó lulẹ̀. Ó dìgbà tóbìnrin bá tọ̀ sí lórí kó tó dìde.
Tọkùnrin tọ̀ sí lórí.
Torí náà, má wàá gbọ́nà ọjà òkè odò ní ọgbà.
Bàbá mi. Òkè odò ní gbà.
Torí èmi ó gbọ́nà ọjà tó ń bá pàdé rẹ, gbogbo àwọn tó ń bá pàdé lọ́hùn-ún. Kùtùkù òhù.
Bàbá mi, kí n má gbọ̀nà, kí n má gbọ̀nà ọjà, kí n má gbọ̀nà ọjà.
Má gbọ́nà, má gbọ́nà ọjà o. Má gbọ́nà ọjà o. Má gbọ́nà ọjà o.
Mo ti gbọ́ o.
Lóko bí àwọn ìjòyè ní. Àwa ń jayé lóko bí àwọn ìjòyè ní. Orí ọ̀kẹ́rẹ́ orí àparò tèrè lórí yan tìrí láfún.
Ọkùnrin lóko.
Àwa ń jayé lóko bí àwọn ìjòyè ní.
Kàsálí o.
Lè sí yẹn o.
Èmi wá o.
Ìwọ lè sí yẹn máa bọ̀ lárókè ń bí o.
Èmi wá o.
Sondoko.
Èmi wà.
Ìwọ wà. Ọ̀rẹ́ mi, ojú ẹ rè.
Èmi rè.
Àbí sọ padà ń gbé ọ̀rẹ́ mi.
Ìlú iná rè mo wà.
Ó jìnnà sí mi ju o.
Àbí kó má bínú sí mi.
Ẹ kú jọ mẹ́ta.
Àwa rè yẹn.
Bí sọ pa ń lọ.
Mo fẹ́ já egbò, mo fẹ́ wégbò kan ní ìsàlẹ̀ odò níbí báyìí wá.
Bá de tirẹ̀ rí.
Àbí ìsàpá máa ṣe.
Ọ̀rẹ́ rẹ̀ ń kọ́ ń bẹ̀.
Ó wà níbẹ̀ ọkùnrin mẹ́ta bí agbódòrógún ọkùnrin. Ó ga o.
Ẹ kú jọ mẹ́ta.
Àwa rè yẹn.
Bí sọ pa kò ń lọ nísìnyí.
Mo fẹ́ dé ìsàlẹ̀ odò níbẹ̀ yẹn.
Àbí abo ní tábà lọ́wọ́ ń bẹ̀.
Ó wà níbí.
Bá de tirẹ̀ rí. Ọ̀rẹ́ mi. Yé yé tábà. Yé ojú.
Atẹ́gùn rè gbé.
Yé tábà ojú.
Pẹ̀lẹ́.
Sondoko. Sondoko.
Ọ̀dọ̀ mi dẹ̀ ti là pẹ̀lẹ́.
Yé yé ojú mi ó.
Atẹ́gùn rè gbé.
Mo ti nù ú kọ́nú.
Pẹ̀lẹ́.
Yé yé ojú mi ti fọ́.
Má pariwo. Àwọn ará òkè lọ́hùn adé máa gbọ́ tí wà níbí.
Sondoko.
Pẹ̀lẹ́.
Tábà ojú.
Pẹ̀lẹ́.
Yé Sondoko.
Pẹ̀lẹ́.
Tábà ojú.
Pẹ̀lẹ́.
Yé Sondoko.
Pẹ̀lẹ́.
Tábà ojú.
Pẹ̀lẹ́.
Yé Sondoko.
Pẹ̀lẹ́.
Tábà ojú.
Olùgbàlà Jésù wọ ọkàn mi, omi lè fẹ́rẹ̀.
Pẹ̀lẹ́. Ojú ni o, má máa ṣe báyìí o. Wá pè é kó dẹ̀ dàbí kó máa lọ pàyàwó rẹ̀ lẹ́kún.
Mímọ́
Kí ló dé?
Ojú ni o.
Ojú kẹ̀.
Ojú ni o. Bàbá ojú o. Ojú ni o.
Kí ló fi ṣojú báyìí?
Pẹ̀lẹ́. Aṣáàrì fẹ́ sí lójú lóko. Omi rẹ̀ kẹ́bu ẹ̀bomi wá, ẹ̀bomi wá. Ẹ̀bomi wá.
Ìwọ̀nba kọ́nìyàn ńlá ṣáà mọ́.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ẹ̀bomi wá, ẹ̀bomi wá.
Ará àdúgbò. Ará àdúgbò ẹgbẹ́ mi o. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? Ojú ojú. Kí ló ṣe ojú? Kí ló ṣe ojú?
Aṣáàrì fẹ́ sí lójú o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀bomi wá, ẹ̀bomi wá.
Ẹ pẹ̀lẹ́, kọ́ fi bọ́jú ọ. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Ó yẹ ẹ̀là, ẹ̀là, ẹ pẹ̀lẹ́.
La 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 la.
Ó ti là, ó ti là.
Kéré o, ẹ fetí sí ìkéde pàtàkì yìí.
Mo gbọ́ lọ́rọ̀.
Ìsọjí, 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 ìsọjí ìta gbangba ọlọ́jọ́ 7 tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìta ọba. Afọ́jú ń ríran, adití ń gbọ́ràn, odi ń sọ̀rọ̀, arọ́ sì ń rìn. Iṣẹ́ ìyanu oríṣiríṣi òun ni ó ń ṣẹlẹ̀. A pè gbogbo ọ̀pọ̀ ènìyàn síbẹ̀, ẹ dà gìrìgìrì wá kí ẹ wá wo iṣẹ́ ìyanu Ọlọ́run. Ọlọ́run yóò sì gbọ́ àdúrà yín, gbogbo òkè ìṣòro yín yóò di pẹ̀tẹ́lẹ̀.
Mo gbọ́ lọ́rọ̀. Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ sùúrù, ẹ jẹ́ ká jẹ́wé ká jẹ́gbò.
Àwọn balógun tí ń rẹ́rìn látọ̀sẹ̀ méjì, ó ti gbádùn.
Tèmi rẹ̀ máa gbọ́gbẹ̀yìn ṣá o.
Níṣẹ́ ni kẹ́ ẹ lọ ṣọ́ọ̀ṣì.
Ká bẹ̀rẹ̀ ẹ̀sìn sọjí wa pẹ̀lú orin kíkọ ẹ̀sìn ẹ̀sìn.
Ẹ̀sìn ẹ̀sìn.
Supreme àdúrà.
Jehovah. Jésù Kristi. Michael mímọ́. Bàbá wa àti Ọlọ́run wa. Àdé lónìí láti gbé iṣẹ́ yín ga. Ọlọ́run ọ̀run wa ṣe wa lógo. Ayé kó lè mọ̀ pé ẹ̀yin lẹ́ràn wa ní iṣẹ́. Wọ́n aláṣẹ ọ̀run kẹ́ pàṣẹ. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Àmín.
Hallelujah. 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 Ẹ jókòó. Ẹ̀kọ́ kíkà wa tèmi tá ó rí fún ìsọjí wa la ó rí nínú ìwé Luke orí 9 ẹsẹ̀ 54, ẹni tó bá rí kó bá mi kà.
Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ Jákọ́bù òun Jòhánù sì rí i, wọ́n ní, Olúwa, ìwọ kò jẹ́ kí àwa kó pe iná láti ọ̀run wá, kí a sì tú wọ́n lúlú, bí Èlíjà ti ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Jésù yí padà.
Jésù yí padà.
Ó sì bá wọn wí.
Ó bá wọn wí.
Ó ní, ẹ̀yin kò mọ irú ẹ̀mí tí ń bẹ nínú yín.
Ẹ̀yin kò mọ irú ẹ̀mí tí ń bẹ nínú yín.
Nítorí ọmọ ènìyàn kò wá láti pa ènìyàn run.
Ọmọ ènìyàn kò wá láti pa ènìyàn run.
Bí kò ṣe láti gbà á là.
Bí kò ṣe wípé láti gbà á là.
Wọ́n sì lọ sí ìletò mìíràn.
Ó tó, ẹ jókòó. Jésù rán wa níṣẹ́ wípé ká wá gba àwọn ènìyàn là, pàápàá ní ìlú Àjàngbìlà. Jésù rán wa wá láti wá gbà yín là. Jésù ṣetán láti gbà yín là, pàápàá fún ẹ̀yin olùṣọ́ àgùntàn tí Ọlọ́run rán níṣẹ́ tẹ́ máa máa ṣépè fáwọn ọmọ ìjọ. Olúwa kò rán wa bẹ́ẹ̀. Nítorí gbà táwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wípé ẹ jẹ́ ká pe iná kí iná pa wọ́n run, Jésù wí fún wọn wípé ẹ̀yin kò mọ ẹ̀mí tí ń bẹ nínú yín. Ọmọ ènìyàn kò wá láti parun tí kì bá ṣe pé láti wá gbàlà. Ọlọ́run rán wa níṣẹ́ láti wá gba ènìyàn là, láti gbà yín là kó lọ́wọ́ ewu, kó lọ́wọ́ ikú, kó lọ́wọ́ oṣó, kó lọ́wọ́ àjẹ́. Èyí ni Kristi rán wa, gbogbo àwa tá à ń ṣe ọmọlẹ́yìn Kristi. Jésù ò rán wa wípé ká parun, ká gbàlà. A ó rántí wípé nígbà tó dé, ó sọ fún ọ wípé òun kò wá láti pa òfin àwọn wòlíì run, láti mú ṣẹ ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àwa náà tí a jẹ́ ọmọ ẹ̀yìn nínú Kristi, a gbọ́dọ̀ máa pa òfin ẹ̀ mọ́. Ẹni tó bá rí ìwé kan náà, ẹsẹ̀ 50, 60, kó bá mi kà á. Ẹsẹ̀ 60.
Jésù sì wí fún un pé.
Jésù wí fún pé.
Jẹ́ kí àwọn òkú kí ó máa sìnkú, jẹ́ kí àwọn òkú kí ó máa sìnkú ara wọn.
Jẹ́ kí àwọn òkú kó máa sìnkú ara wọn.
Ṣùgbọ́n ìwọ lọ kí o sì máa wàásù ìjọba Ọlọ́run.
Ṣùgbọ́n ohun tó rán wa ní lọ kó sì máa wàásù ìjọba ọ̀run. Gbogbo wa ló rán gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Gbogbo àtàbá pé ara wa ní ọmọlẹ́yìn Jésù. Jésù rán wa níṣẹ́ wípé ká máa wàásù ìjọba Ọlọ́run. Ìjọba Ọlọ́run yìí, nítorí ẹ̀ ní a rán Jésù wá sáyé. Nítorí ẹ̀ ní Jésù kú fún wa lórí igi àgbélébùú. Nítorí pé kó ba lè gbà wá là. Wọ́n rán àwa náà níṣẹ́ láti wá gbà yín là.
Wọ́n gbé ká dà fún ọ. Mo ní kí yìí máa rẹ́rìn. Yìí wá lóun rí mi, ta ló rí? Mo sọ darọ mo bẹ́ẹ̀. Bí ó ṣe kú nù, kò sólúwẹ̀ tó lè wò sàn. Kò sólúwẹ̀ lù yìí, àti yìí tó rẹ́rìn, àti yìí tó yarọ. Àwọn mẹ́fà tí mo pa àwọn ò tí ì tó. Gbogbo wọn ni wọ́n pa tán lù yìí. Wọ́n gbé, wọ́n gbé o, wọ́n gbé, wọ́n gbé, wọ́n gbé, wọ́n gbé.
Bàbá bàbá.
Wọ́n lé ọ̀bọ ni.
Rárá.
Àwọn wo ká dá fún ọ.
Iná ni, iná ni, iná ni.
Níbo ló ti ń jó?
Ojú mi ni, ojú mi ni.
Iná jó ẹ.
Ojú mi ni.
Iná jó ẹ níbo?
Ojú mi ni.
Kí ló dé, ibo ni iná ti jó ẹ?
Kíní mo wá gbàlejò yẹn rí mo ohun rè mo lọ lò. Ní mo débẹ̀ kíní yẹn ṣiṣẹ́ bàbá.
Ó ṣiṣẹ́, wọn ò sọ fún ọ, wọ́n máa ṣiṣẹ́ kò sólúwẹ̀.
Ó ṣiṣẹ́ o. Bàbá, kọ́kọ́rọ́ kan á bẹ yín ajájẹ́ lẹ́sẹ̀ yẹn jọ torí Ọlọ́run bàbá yìí máa ṣeré kẹ́ gbà mí.
Kí ni kí ló dé nínú?
Òkúta ẹ̀sìn ẹsẹ̀ ti yọ sílẹ̀ báyìí o.
N ò rókun bàbá mi, ojú ogun ló kú sí.
Òkúta ẹ̀sìn. Òkú bàbá kẹ́ lè yẹ ṣe sùúrù bàbá. Kàsálí mùsùlùmí rẹ̀ wà gbà kínní. Gba mo ṣe kínní ẹ̀ kí mo lò lóko, ó ṣiṣẹ́ ojú rẹ̀ méjèèjì ó fọ́ ra woro sínú pátápátá.
Tó ti wá kú ni, ó kú lọ sunkún.
Èèkú o, àwọn aládùúrà kan wọ́n wà lókè ọjà níbi ààfin ọba. Ibẹ̀ ràn wá mú lọ, kán wá lọ là lójú.
Wọ́n ṣe kí ni?
Wọ́n là lójú ni bàbá.
Irọ́ ló ń pa.
Kò rí bẹ́ẹ̀.
Díjú ẹ̀ náà, díjú ẹ̀ lajú. Wọ́n kúrò ní ọ̀tọ̀ lẹ́ni tó ní kó díjú.
Kò rí bẹ́ẹ̀ bàbá.
Kàṣíálì ojú rẹ̀ ò lè là mọ́.
Ojú mi ló ṣe, kòrò bá rò ṣe lójú mi bàbá.
Láíláí. Ojú ẹ̀ báyìí.
Ojú méjèèjì báyìí yóò là wáyé.
Wọ́n là lójú.
Àwọn là lójú bàbá.
Àwọn ta ló pè é?
Àwọn aládùúrà ni bàbá.
Ta ló máa ṣoògùn? Ta ló ṣoògùn fún wa?
Àmì mẹ́rin tó gúnyán fún ọ̀tọ́ nítorí òṣìṣẹ́ tọ́bẹ̀.
Nílùú yìí, iṣẹ́ tèmi ṣe wọ́n bàjẹ́ ká dáa fún àrá ní òpá wọn.
Àṣẹ bàbá, àṣẹ.
Ibo náà wà náà?
Wọ́n wà ní òkè ọjà níbi ààfin ọba yẹn.
Kí náà ń ṣe?
Àwọn aládùúrà àwọn ń ṣe sọjí.
Wọ́n ṣe ìsọjí.
Ọjọ́ 7 náà máa fi ṣe gbáko.
Ọjọ́ 7 náà wà bẹ́ẹ̀.
Bá rẹ̀
Wọ́n ti gbé. A wà lọ bá wọn nísìnyí. Ó wàá bẹ̀rẹ̀ sí lu agogo káàkiri ìlú yìí. Ó lọ gbá agogo lẹ́ǹtì. Ó bẹ̀rẹ̀ sí ìlú káàkiri. Gbẹ́gùn èmi Ọ̀yákanyè yóò jáde lónìí. Ẹ́ Owó bẹ̀rẹ̀, owó kú bẹ̀rẹ̀.
Mo gbọ́ bàbá.
Wọ́n mọ̀ fóbìnrin rẹ́gùn mi lù yìí. Ẹni tó bá wá bí bàbá rẹ̀ rẹ̀, àwọn aládùúgbò àwọn wọ́n pa gbogbo wọn. Á nílẹ̀ kó lọ gbàgbọ́ lẹ́ǹtì. Kó bẹ̀rẹ̀ sí ìlú. Kó eégún jọ bí ó. Eégún àrà o. Sàpàná o. Mo kú.
Èmi ló dé bàbá Èmi ní.
mi. Tí ọwọ́ mi jẹ́. Àwọn aládùúrà kan náà ń ṣèsọjí. Ẹni mo fọ́ lójú wọn náà ti là á.
Bọ́jà.
Àwọn ìyá bàbá wọn bá tí ọwọ́ mi jẹ́ lù yìí. Kan tó bà tèmi jẹ́ wọn bà tiwọn jẹ́. Ọ wá lọ wẹ̀ nínú àgbo tó wà ní Jésù torí àwọn sànpọ̀n náà, àwọn èpè, àwọn ọya tó kò dání. Torí wọ́n ti pé nílẹ̀. Kọ̀ wá Ẹ́ ká wá lọ dira.
Wọ́n dáràn.
Téèyàn kan bá lọ́wọ́ bà tèmi jẹ́ lù yìí, wọ́n bà tiẹ̀ jẹ́.
Wọ́n dáràn bàbá mi. Wọ́n dáràn.
Ìkà ló kù.
Wọ́n dáràn bàbá mi àtàkàjú níjà. Ajímúdábà òkú o. Bàbá mi o.
Àrẹ o, Ṣàngó o.
Bàbá mi o.
Ṣàpọ̀nná o.
Balógun.
Èmi rè ni.
Erelú.
Mò ń jẹ́ ọ.
Ìyálóde.
Ọ̀tún.
Ẹ máa kú ìjókòó. Ẹ kú tìlú yìí o.
Àwa rèé o.
Gbogbo èyí tó wá ń ṣẹlẹ̀ yìí, ṣé ẹ wá ní rí nǹkan kan ṣe sí ni?
Bíi kí èrè.
Èbí tó yá kan yèyí náà ni.
Ọ̀tún. Ọ̀ wá sinmi ẹnu ẹ. Ọ̀yá kan yè, ọ̀yá kan yè. Ọ ti gbàgbé pé balógun yìí, balógun kan náà yìí, òun ni bàbá àṣàlẹ̀ fọ́yá kan yè.
Ọmọ ọ̀rẹ́ mi léere.
Ọmọ ọ̀rẹ́ rẹ ni, kì í ṣọ̀rẹ́ rẹ.
Ẹ bàbá rẹ lọ̀rẹ́ mi.
Bàbá rẹ lọ̀rẹ́ rẹ, ọmọ sì ti dọ̀rẹ́ rẹ. Àwọn ní ń dàlúwà irú.
Ọmọ mi léere.
Àwọn ní ń dàlúwà irú.
Ó tán. Balógun, afẹ́fẹ́fẹ́, àrífùrọ̀ ẹ̀jẹ̀.
Ẹ mẹ́ẹ̀ẹ́sà dìyẹ. Mẹ́ẹ̀ẹ́sà dìyẹ.
Balógun.
Èmi mẹ́ẹ̀ bá nìyàn sí kinní. Kí mi sojú kí mọ́ lè sẹ́yìn.
Oṣojú o, oṣẹ̀yìn o, àjọ wà nù ìlú iná.
Ó ń bẹ lára ẹ.
Yìí ni kí
Èwo ló ń ṣe, òun ṣe kúlé, òun ṣe tòde.
Ó ń ṣe, ó ń ṣe.
Ìwọ kan náà láàfin, ìwọ kan náà lọ́dọ̀ ara kan yè.
Sókè sódò.
Ó ń ṣe é.
Onímọ̀dàrú ẹ̀dá.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Ìpẹ̀lẹ́ olórí.
Ẹ̀yin aya mi, a kú ìlú yìí, ẹ kú ìtọ́jú kábíyèsí, ẹ kú àwò mi.
Ọ̀tún.
Kábíyèsí.
Balógun. Erelú.
Kábíyèsí.
Ìyálóde.
Kábíyèsí o. Pẹ́ o.
Èmi ló pe gbogbo yín sí ààfin mi. Ìdí tí mo sì fi pè yín ní ọ̀rọ̀ Ọ̀yákanyè. Mo rò pé ẹ ó ti gbọ́. Ìròyìn tó mi létí pé Ọ̀yákanyè ń sọ wípé òun fẹ́ gbé egungun bàbá òun. Wàyí o, ó sì ti mọ̀ pé àwọn oníṣẹ́ Olúwa wọ́n ti wá tọrọ àyè wípé àwọn fẹ́ ṣe ìsọjí ọlọ́jọ́ 7. Èyí ó yà mí lẹ́nu, ó sì jọ mí lójú wípé Ọ̀yákanyè ń ṣèlérí pé dandan lòun máa gbé eegun bàbá òun. Ọ̀rọ̀ nìyí tí mo ṣe pè yín sí ààfin.
Kábíyèsí. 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 Kádé ó pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ bàbá. Ẹṣin ọba jókòó pẹ́. Wọn ò mọ̀ pẹ́yìn náà ti gbọ́ láàfin. Àwọn aládùúrà wọn sì ń ṣèsọjí lọ́wọ́lọ́wọ́. Ọ̀yákanyè wá lóun ó gbé eégún bàbá òun. Mo ní bóyá Ọ̀yákanyè sì ti gbàgbé póbìnrin òré eégún rẹ̀ òun náà ni. Bàbá, àfi ká ẹ yá wá nǹkan ṣe sí o.
Kábíyèsí. Ìyá pẹ́ẹ́rẹ́ àtijọ́ aláyé ti dáyé bí wọ́n ṣe é ṣèrè ni o. Ǹjẹ́ kí ọlẹ́gbàgbọ́ máa ṣe tiẹ̀ lọ́tọ̀, kí Ọ̀yákanyè máa ṣe tiẹ̀ lọ́tọ̀, ǹjẹ́ sọdún bàbá rẹ̀?
Kábíyèsí. Ṣé mọ̀ pé àwọn aládùúrà yìí ń ṣe ni wọ́n wá gba àṣẹ lọ́wọ́ yín fún ìsọjí ọjọ́ 7 yìí? Bẹ́ẹ̀ni. Ẹ tètè ya wá nǹkan ṣe sí o.
Balógun, àgbẹ̀dọ̀, Ọ̀yákanyè kò ní gbé eégún yẹn jáde.
Ààfin ni àwọn ìjòyè wà sí nígbà ọjà kan yìí fúnra rẹ̀ kó ikọ́ mọ́ mi rẹ̀ mẹ́ kí mẹ́bí mìíràn kéèké àrẹ́rìn rẹ̀mí ń wà nílé bí ọtí mi rẹ́rìn kí n ṣe sí.
Ìbọn rẹ̀ nìyí.
Ó lọ́wádìí rẹ̀ jókòó.
Àgọ́ láàfin o. Bàbí ẹ̀ sí o. Wọ́n lè fẹ́ rí mi láàfin o.
Ọkùnrin ogun. Káre.
Káre jàre. Bàbá rẹ̀ láàjọ.
Ọkùnrin ogun.
Ọ̀yákanyè. Èmi mo ní kí akọ́dà kó pè ẹ́ wá.
Òun náà ló jíṣẹ́ mi.
Kábíyèsí.
Àrífín ńlá.
Àrífín yìí máa wá pọ̀ o. Ta lọkùnrin yìí tó wá já wọlé báyìí tí ò lè kí kábíyèsí láàfin?
Mo rógo. Gbogbo èèyàn tiẹ̀ wá sọ̀rọ̀. Ó jẹ́ ìwọ tó jẹ́ gbàgbàró ló ṣe wọ̀lú yìí.
Kábíyèsí.
Èmi nílẹ̀ yìí.
Kábíyèsí.
Èmi kíní burúkú yìí.
Kábíyèsí.
Ọ̀yá kan yè. Ọ̀yá kan yè.
Ẹ sọmọ burúkú ẹ bàbá rẹ̀ lọ́jọ́.
Ó gbẹ́nu rẹ kọ́.
Ọ̀yákanyè.
Bàbí èsì o.
Wọ́n ní o fẹ́ sọdún eégún.
Bó ṣe rí nù.
Ọ̀ wá ṣàlàyé fún wa ohun tó rí tó fi warú sọ́wọ́.
Bàbá, bó ṣe rí nù. Èmi mo tún fẹ́ rí pé mo fẹ́ ṣe ọdún bàbá mi. Ọdún eégún bàbá mi ò jáde lónìí, bàbí èsì.
Ọ̀yákanyè.
Bàbí èsì o.
Mo fi tó ẹ létí nítorí pé àwọn aládùúrà tó ń ṣiṣẹ́ Olúwa wọ́n ti wá gba àṣẹ láàfin. O ò dẹ̀ gbúdọ̀ lọ pé o fẹ́ lọ gbé eégún àti fi dí wọn lọ́wọ́.
Bàbí èsì o, kò sẹ́ni tó lè dí mi lọ́wọ́. Lónìí lẹ́gùn bàbá mi ò jáde nílùú yìí o.
Ọ̀yákanyè.
Bàbí èsì o.
Mo pa á láṣẹ fún ọ, o ò gbúdọ̀ gbé eégún yẹn jáde.
Ah, bàbá lónìí lẹ́gùn mi ò jáde o.
Ọ̀yá kan yè. Ọ̀yá kan yè. Ọkọ mi. Ẹ dákun. Jẹ́ káwọn onísọjí wọn, àwọn aládùúrà wọn, kí wọ́n ṣèsọjí wọn kán kúrò nílùú. Lẹ́yìn ìsọjí wọn, ó kúkú mọ̀ pé ṣe la máa péjọ ṣe ọdún eégún bàbá rẹ̀ ọ̀hún. Lẹ́yìn ìsọjí, èmi kínní, èmi Erelú àbíyè, èmi lẹ̀kọ, èmi ni jógí, èmi ni mọ́ínmọ́ín.
Ẹ ṣeun, ẹ má wulẹ̀ ṣèyọnu.
Ọ̀gá.
Àti jógí, àti mọ́ínmọ́ín, àtàlàpà, gbogbo rẹ̀ náà ti ń ṣètò. Ìgbàlẹ̀ mò ń lọ bàbá.
Èmi.
Òní lẹ́gùn bàbá mi ò jáde.
Ọ̀yákanyè, Ọ̀yákanyè, o gbúdọ̀ gbé eégún bàbá rẹ jáde.
Nílùú tó lọ́ba.
Ẹ̀yin ìjòyè mi. Mo fẹ́ sọ ní mo ti sọ yẹn.
Àbẹ́ẹ̀ rí nǹkan báwọn. Ọ̀rọ̀ náà máa tójú sú mi o.
Balógun ní kó lọ bọ́ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀.
Balógun.
Àbí?
Èèyàn kéèyàn ni ẹ́. Èmi ò kì í tẹ̀lé èèyàn kéèyàn ń tèmi.
Àwí fún yín lọ́sàn-án.
Ọ̀rọ̀ náà wá tójú sú mi o.
Ẹ gbọ́.
Balógun, ṣé kì í ṣe pé wọ́n náà lọ ti gbẹ̀bọ̀dẹ̀dẹ̀ wá ń lù yìí?
Bóyá ti kábíyèsí ni ò wá ní ká máa wò.
Òyà lọ́mí jẹ́yìn Torí ẹgbẹ́ wọn á kó ìlọ́dún òun ló fa
Kí ni kí ló wà ń gbé wá?
Àwọn ènìyàn sì ń bí pé.
Àwọn ènìyàn sì ń bi pé.
Kí ni kí àwa kí ó wá Ó dáhùn ó sì wí fún
Kí ni kí àwa kó ṣe? Ó dáhùn ó wí fún wọn pé.
Ẹni tí ó bá ní ẹ̀wù Kí ó fi ọ̀kan fún ẹni
Ẹni tó bá ní ẹ̀wù méjì. Kó fi ọ̀kan fún ẹni tí kò ní.
Ẹni tí ó bá sì ní oúnjẹ.
Ẹni tó bá ní oúnjẹ.
Kí ó ṣe bẹ́ẹ̀ pẹ̀lú.
Èyí ni Olúwa ń sọ fún wa wípé kí a ṣàánú, ká ran ẹnìkejì wa lọ́wọ́, nítorí pé Ọlọ́run aláàánú ni. Jésù ṣàánú fún wa ni ló fi wá sáyé wá kú fún wa lórí igi àgbélébù. Ó yẹ káwa náà tá jẹ́ ọmọlẹ́yìn Kristi, ó yẹ ká ṣàánú fẹ́nìkejì wa. Ẹ jẹ́ á máa ṣàánú,